Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ ní forúkọ rẹ̀. Ìwọ la gbẹ́kẹ̀lé, má ṣe jẹ́ kójú tiwa. Bí kò ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Wo Alpha àti Omega, rán ìrànwọ́ rẹ̀ sí wa. Ẹ káàárọ̀, àkójúmọ́, àkójúmọ́ mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. A fọpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tó yẹ kí ó ṣeéṣe fún èmi àti yín ká tún ríra wa lẹ́ẹ̀kan sí ní ọjọ́ 5, ọjọ́ Monday, oṣù kẹsàn-án, ọdún 2022. Ọpẹ́ ló yẹ bàbá, ọpẹ́ ló yẹ Jésù Kristi lókè, òun náà ló yẹ kí ó ṣe fún wa. Lórí ètò Ọ̀run Ṣí, òun náà la tún wà. Ìfẹ́ Ọlọ́run fún ayé èmi àti ẹ̀yin. Kí ni ó yẹ fún, kí ni a fẹ́ máa mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run fún ayé wa? Tí a bá wà láì ní Ọlọ́run, a jẹ́ èèyàn lásán. Àmọ́ ká má bàa jẹ́ èèyàn lásán, ká bàa jẹ́ ẹni tí ìgbé ayé rẹ̀ tí ó ṣe kíni, tí ó fi ògo fún Ọlọ́run, òun náà ló jẹ́ kí a máa, tí ó jẹ́ kí a gbé ètò yìí kalẹ̀ ní ìfẹ́ Ọlọ́run fún ayé yín ní amóhùnmáwòrán pẹ̀lú ìrànlọ́wọ́ Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, èyí tí Ọlọ́run lò fún wa láti máa kọ Ọ̀run Ṣí fún wa láti máa lò ní orí ètò yìí. Ẹ̀rí pé ọpẹ́ ló yẹ bàbá lókè, ọpẹ́ ló yẹ Jésù Kristi lókè. Ìjẹ́ kí ni a ní fún wa ní èní lórí ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè? Ohun tí a ní fún wa lénìí, àkọlé ọ̀rọ̀ ìyànjú tèní, òun náà ni ìbùkún Ọlọ́run, ìbùkún Ọlọ́run, the blessing of God, the blessing of God, ìbùkún Ọlọ́run. Àkọ́sórí tèní, a máa rí kà nínú Genesis orí 41, 41 àti ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25, òun náà ni a ti rí àkọ́sórí wa ti tèní kà. Ẹ máa bá wa ká. Èyí tí ó kà báyìí wípé, àti láti ọ̀dọ̀ Ọlọ́run bàbá rẹ wá, àní láti ọwọ́ Ọlọ́run bàbá rẹ wá, ẹni tí yóò ràn ọ́ lọ́wọ́, àti láti ọwọ́ Olódùmarè wá, ẹni tí yóò fi ìbùkún láti òkè ọ̀run bù sí fún ọ, ìbùkún ọ̀gbun tí ó wà ní ìsàlẹ̀, ìbùkún ọmú àti ti inú. Èyí ni àkọ́sórí wa ti tèní. Ṣẹ́yìn náà ti gbọ́ ìbùkún èyí tí a ní fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká máa lọ ní orí Bíbélì kíkà wa fún ti tèní, èyí tí òun náà sọ báyìí pé a máa rí eléyìí kà nínú Deuteronomy orí 28, ẹsẹ̀ 1 sí dé 14. Deuteronomy orí 28, ẹsẹ̀ 1 títí dé 14. Ẹ máa bá wa ká lọ. Òun náà ni a máa kà báyìí. Ẹ rántí pé a kì í ka Bíbélì bí ẹni tí ó ń ka ìwé ìròyìn. A kì í ka Bíbélì bí ẹni tó ń ka ìwé ìtàn lásán. Láti jẹ́ kí a gbọ́ àgbọ́yé pẹ̀lú Bíbélì èyí tí a ń kà, òun náà ni kò kí ń jẹ́ kí a máa sáré kà gburugburu gẹ́gẹ́ bí ìwé ìròyìn. Ẹ jẹ́ kí a máa lọ ní orí Bíbélì kíkà wa ti tèní. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí ó pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún yìí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ, bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọ ní ọmọ inú rẹ, àti èso ilẹ̀ rẹ, àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún ọgbọ̀n rẹ àti fún ọpọ́n epo àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ ní ìgbà tí ìwọ bá ń jáde.
Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù ní iwájú rẹ. Wọn ó jáde sí ọ ní ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Ọlọ́run yóò pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé, òun ó sì bùsí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ayé mímọ́ fún ara rẹ̀, bí ó ti búra fún ọ, bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́, tí ìwọ sì rìn ní ọ̀nà rẹ̀. Gbogbo ènìyàn ayé yóò sì rí pé orúkọ Olúwa ni a fi pè ọ́, wọn ó sì máa bẹ̀rù rẹ. Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere. Olúwa yóò ṣí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ yóò sì máa lékè ṣá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn bí o bá fiyèsí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ lónìí láti máa kíyèsí ohun àti máa ṣe wọ́n. Ìwọ kò sì gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún ọ ní òní, sí ọ̀tún tàbí sí òsì, láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ níbí ní àti dúró fún Bíbélì kíkà wa títí àárọ̀ yìí. Ǹjẹ́ kí ni Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lórí ọ̀rọ̀ ìṣítí tèní? Ẹ máa bá wa ká lọ. Nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 18, ó sọ fún wa báyìí wípé ìbùkún Ọlọ́run òun ló mú ní là láì fi làálàá kún, láì fi làálàá kún. Ẹ rí pé Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó ṣe wá ní èèyàn, èyí tó dá wa ní àwòrán ara rẹ̀, torí ìfẹ́ tí ó kọ́kọ́ fẹ́ wa òun ni eléyìí, kí ó tó wá ṣe kí ni, kí ó tó wá jọ̀wọ́ ọmọ rẹ̀ fún wa láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣo fún wa, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Èyí ni ìfẹ́ Ọlọ́run fún èmi àti ìwọ tí ó fi gbé ètò yìí kalẹ̀. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, èyí tí ó ṣe ọkọ̀ amóhùnmáwòrán èyí tí a wà yìí, ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ amóhùnmáwòrán, The Love of God for Your Life TV. Ṣẹ́yìn náà rí ìfẹ́ Ọlọ́run fún ayé wa? Jẹ́ pé ìfẹ́ tí ò láfiwé, tí ò lábàwọ́n, òun ni ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ìfẹ́ tí kò kí ń ṣe ìfẹ́ ẹ̀tàn, torí pé gbogbo ọ̀rọ̀ tó sọ, gbogbo rẹ̀ ló ń bọ̀ wá múṣẹ. Èyí tí a bá ṣe kí ni, tí a bá ti pa gbogbo òfin rẹ̀ mọ́, dandan ni fún wa kí ìlérí rẹ̀ kí ó ṣe kí ni, kí ó ṣẹ lórí ayé wa. Gẹ́gẹ́ bí Bíbélì kíkà wa èyí tí a kà lénìí. Deuteronomy, òun náà tún fi ìwé Òwe orí 10 ẹsẹ̀ 18, òun náà jẹ́ ká mọ̀ yìí pé ìbùkún Ọlọ́run òun ló mú ní là láì fi làálàá kún. Ní ìgbà tí Ọlọ́run, kí ni ọ̀rọ̀ tí bàbá Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí? Èyí ni olùṣọ́ àgùntàn. Wọ́n wá ń jẹ́ ká mọ̀ yìí pé bí Ọlọ́run bá bùkún iṣẹ́ ọwọ́ rẹ, kì í ṣe ìbùkún èyí tí ò lódiwọ̀n, ìbùkún tí ò lákàwé nìkan kọ́ ni yóò fún ọ.
Yóò fún ọ pẹ̀lú ìbàlẹ̀ ọkàn èyí tí ò lákàwé. Torí pé kí ni? Ọ̀pọ̀ olówó àwọn ni wọ́n wà tí ó pé wọ́n ní owó yìí, wọn ò ní ìsinmi láti jẹ́ pé ọkàn wọn yóò balẹ̀ lé lórí torí owó tí wọ́n ní. Nítorí pé kò sí ọrọ̀ àbí ohun tí ayé bá fúnni tí ò ní mú ìṣòro pẹ̀lú wàhálà oríṣiríṣi dání. Hámánì jẹ́ olówó àti ọlọ́rọ̀ ènìyàn, àmọ́ síbẹ̀síbẹ̀ ohun tí ó ní kò tẹ́ lọ́rùn, ó sì ń jowú Mọ́díkáì náà ni. Mọ́díkáì èyí tó jẹ́ pé ipò rẹ̀ ó kéré sí ipò tí òun wà. A lè ṣe àwárí eléyìí nínú Ẹ́sítérì orí 3 ẹsẹ̀ 1 títí dé 5, ibi tí a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ohun tí à ń sọ nípa rẹ̀. Ṣé ìwọ náà wá fẹ́ jẹ ìbùkún èyí tí ó ga bí? Ọrọ̀ èyí tí kò ní wàhálà pẹ̀lú ìrọ̀rùn. Ṣe àwárí ìbùkún Ọlọ́run èyí tí a sọ nípa rẹ̀ yìí. Báwo ni ìbùkún Ọlọ́run èyí tí a sọ nípa rẹ̀, báwo la ṣe lè rí, báwo la ṣe lè ṣe àwárí rẹ̀? Nínú Deuteronomy orí 28 ẹsẹ̀ 1, èyí tí ó sọ báyìí fún wa wípé, èyí tí ó kà báyìí wípé, òfin tí mo pa láṣẹ fún ọ ní òní kí ni kí ẹ̀yin máa kíyèsí láti ṣe, kí ẹ̀yin kí ó lè yè, kí ẹ̀yin kí ó lè yè é, kí ẹ̀yin kí ó sì pọ̀ sí i, kí ẹ̀yin sì wọ́n rẹ̀ lọ, kí ẹ̀yin kí ó sì wọ́n rẹ̀ lọ láti gba ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn bàbá yín. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Ìbùkún Ọlọ́run ó ní ṣe pẹ̀lú wíwá, bí ẹ ò bá wá, ẹ ò lè rí i. Pẹ̀lú ohùn ti Ọlọ́run àti láti rí pé ẹ pa gbogbo àwọn òfin rẹ̀ mọ́ pátá. Ní àkọ́kọ́, o gbúdọ̀ fi gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kí ó jẹ́ kókó nínú ayé rẹ. O gbúdọ̀ jẹ́ kí gbogbo àwọn òfin èyí tí ó pa fún ọ láti ṣe kí ó jẹ́ ìpamọ́ fún ọ, kí o dẹ̀ fetí sí àwọn ọ̀rọ̀ rẹ̀. O sì gbúdọ̀ ṣe gẹ́gẹ́ bí ó ṣe sọ wọ́n sínú ìwé mímọ́. O ní láti tẹ̀lé wọn. Ó jẹ́ ohun tí ó rọrùn nígbà tí fèrèsé Sáréfátì tí ó sì di ìbùkún ńlá. Bí ó sì ṣe wípé wòlíì náà sọ fún un gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó ṣe, bẹ́ẹ̀ ni òun náà tẹ̀lé gbogbo àwọn òfin náà, ó sì sọ ọ́ di gbogbo ohun tí ó dà nígbà yìí. Ó ní arákùnrin kan èyí tí ó jẹ́ alámòójútó ní ibi iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí máníjà, àmọ́ tí ó sì ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìgbà wo ni òun ó fi di agbanisíṣẹ́? Ìgbà wo ni ó fi tó? Jọ̀wọ́, jẹ́ kí n ní ìṣerere kí èmi náà lè di agbanisíṣẹ́ bí àwọn eléyìí. Tí Ọlọ́run sì bá sọ̀rọ̀ láti máa dín ẹ̀pà àti oyin papọ̀ èyí tí kò sí irú rẹ̀ rí. Tí ó sì fetí sí ọ̀rọ̀ Ọlọ́run yìí láti gbé ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ nígbà tí mo gbúròó rẹ̀ gbẹ̀yìn, ó ti di ẹni tí ó ti ní ọkọ̀ òfurufú aládàáni méjì báyìí báyìí. Ní àwọn ìgbà láti gbọ́ irú àwọn ohùn Ọlọ́run báyìí, ó ní ṣe láti jẹ́ kí a súnmọ́ nínú àdúrà kí ó sì gbọ́ igbe wa. Gẹ́gẹ́ bí ọgbọ́n èyí tí ó fún Elijah. Ní ẹnu kan, ìwọ pa gbogbo òfin rẹ̀ mọ́ èyí tí a ti kà nínú ìwé Bíbélì kíkà wa ti tèní. Ó sọ wípé bí ìwọ bá mú gbogbo ìdá mẹ́wàá rẹ wá sínú ilé ìṣúra rẹ̀ tí a pè ní ibi ìkẹ́rùsí. Ó ń sọ fún wa wípé bí a bá lè ṣe eléyìí, òun yóò ṣí ìbùkún ọ̀run ńlá sílẹ̀ fún wa, èyí tí ó tóbi tó jẹ́ wípé àpò ìkówósí wa èyí tí a pè ní àkáǹtì kò ní lè gbà á. Ó ní bí ìwọ bá gbìn púpọ̀, ìwọ yóò kórè ohun púpọ̀. Ìwọ ṣe gbogbo àwọn ohun tí ó sọ nínú gbogbo eléyìí láti wá ojú rẹ̀, bóyá kò ní ṣe fún ọ Ju bí ìwọ gangan ṣe lérò lọ. Ní àfikún, ó ní òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi pẹ̀lẹ́kùtù wá. Kò sí bí ó ṣe ní jẹ́ olùṣẹ̀san fún àwọn tó fi pẹ̀lẹ́kùtù wá, torí pé gbogbo ilé ayé wọn títí Ọlọ́run ni wọ́n fi ń ṣe lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Òun náà lè ṣe rí àwọn kan tán fi jẹ́ alábùkún lénìí èyí tí kò ṣe é fẹnusọ ní àwọn ìjọ èyí tí à ń sọ lénìí. Mo lérò pé ẹ̀yin náà ti wá rí àwọn ìbùkún èyí tí à ń sọ nípa rẹ̀. Ẹ tún gbọ́, yóò bùkún yín títí tó jẹ́ pé ọpọ́n ìpò àkàrà yín èyí tí ẹ fi ń ṣe oúnjẹ, lòun náà yóò tún ní ẹ̀tọ́ láti gba ìbùkún. Ká tó wá sọ lórí àwọn ohun ọ̀sìn yín bí Ọlọ́run yóò ṣe bùkún. Ẹ̀yin náà sì mọ bí ohun ọ̀sìn bí ó ṣe lówó lórí tó ní òde òní tí ẹ bá láti máa tẹ bá bí wọ́n bá ṣe pọ̀ sí tí ẹ bá tà wọ́n, ẹ̀yin náà yóò rí àwọn ìbùkún èyí tí ẹ bá níbẹ̀. Ká tó wá sọ ohun ọ̀gbìn ohun tí ẹ ní, àwọn ìbùkún èyí tí ó wà níbẹ̀. Ìbùkún Ọlọ́run kò pín sí ojú kan, kò sí ọ̀nà tí Ọlọ́run kò lè gbà bùkún ènìyàn. Ẹni tí ẹ mọ̀ rárá yóò lò ó láti bùkún yín. Ẹni tí ẹ ò ké sí pé ẹ nílò ìbùkún, òun náà yóò wá bá yín fún ìbùkún èyí tí à ń pè ní ẹgbẹ̀lẹ̀ ìbùkún, èyí tí ò kì í ṣe ìbùkún lásán. Kò sí bí ẹ ṣe lè ṣe tó fi jẹ́ pé àwọn áńgẹ́lì rẹ̀ yóò tún rán wọn sí láti lè ṣe kíni, láti lè bùkún yín. Ó wá wà lórí bí ẹ bá ṣe pa òfin rẹ̀ mọ́, ó wà lórí bí ẹ bá ṣe jẹ́ kí ìgbàgbọ́ yín kí ó gbópọn nínú rẹ̀ náà ni yóò sì máa yà yín lẹ́nu. Ṣèbẹ́yìn náà gbọ́ nípa àwọn ẹ̀rí èyí tèmi náà mú wá tó fi jẹ́ pé títara tèmi gangan tí kò kí ń ṣe láti inú Bíbélì wá tí ó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi. Àwọn èyí tí mo rántí ṣe bóò ni mò ń sọ fún yín, àwọn èyí tí mi ò rántí ńkọ́ lóríṣiríṣi náà ni ó ń ṣẹlẹ̀. Ibí yìí òun ni a ti máa dúró lórí ètò Ọ̀run Ṣí fún ti tèní. Àmọ́ kí a tó wá máa lọ, kí ni kókó àdúrà èyí tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí láti jẹ́ kí á gbà? Bàbá, jọ̀wọ́ sọ ohun tí máa ṣe fún mi kí n lè ṣe rere. Bàbá, jọ̀wọ́ sọ ohun tí máa ṣe fún mi kí n lè ṣe rere. Bàbá, fi hàn mí gbogbo ibi tí ìbùkún bá fi ìfarapamọ́ sí ní agbègbè mi. Bàbá, fi hàn mí gbogbo ibi tí ìbùkún bá fi ara pamọ́ sí kí n lè ṣe rere. Mo sì ń ṣe ìlérí pé èmi yóò ṣe gbogbo àwọn àwárí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe sọ. Mo sì ṣe ìlérí pé èmi yóò ṣe àwárí àti gbọ́ràn sí gbogbo ọ̀rọ̀ rẹ èyí tí ó pa láṣẹ fún wa. Ẹ sọ di àdúrà kí ẹ̀yin náà wá wo ohun tí yóò ṣẹlẹ̀ ní èní. Ẹ má jẹ́ kí àdúrà yìí kó ṣe kí ni kí ó kúrò lẹ́nu yín ní gbogbo èní. Ẹ̀yin yóò ṣe pé rere ni Olúwa torí ó ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa fẹ́ pẹ́ fún yín pé ẹ jẹ́ kí ó ṣe fún wa láti ní ìbápàdé pọ̀ pẹ̀lú yín ní orí ètò yìí lẹ́ni. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, Olúwa, ẹ gbẹ́ yín wa. Ǹjẹ́ gbogbo ohun ibi tí a ti ṣẹ̀ sí tí ò ń jẹ́ kí àdúrà wa kí ó ṣe ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ yín, tí ò ń jẹ́ kí a rí ojú rere yín, Olúwa, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa, a máa máa lọ lẹ́ni gẹ́gẹ́ bí ọjọ́ kìíní ọ̀sẹ̀ èyí tí ó ṣe ọjọ́ ajé. Olúwa, ìwàláàyè ẹ jẹ́ kí ó wà pẹ̀lú wa. Gbogbo ibi tí a bá wà, bàbá, ìjẹ́rìí yín jẹ́ kí ó farahàn níbẹ̀, Olúwa. Nígbà tí ó bá fi di alẹ́ tí gbogbo wa bá máa fi padà lọ sí ibùgbé wa, jẹ́ ká láyọ̀ ká lẹ́nu ọpẹ́. Ẹnu ọpẹ́ wa lénìí nígbà tí ó bá fi di àṣálẹ́, má jẹ́ kí ó kan sí yín. Bàbá, dúpẹ́ torí pé ti gbọ́, a dúpẹ́ torí pé ti mú wọlé àṣẹ. Gbogbo ìṣeré wa, gbogbo ibikíbi tí ó bá fi ara pamọ́ sí ní ọ̀sẹ̀ yìí, bàbá, bá jẹ́ kí ó ṣe àwárí wa, jẹ́ kí a ṣe àwárí wọn ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà. Àmín. Ó tún di ọ̀la lágbára Ọlọ́run. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa wá. Ó tún di ọ̀la. Time for now. Bye for now. I love you all. Thank you very much.